Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Níbi tá a ti ń dá bí ẹdun, tá a ti ń rọ̀ bí òwe, bó ti jẹ́ pé ọba náà ló fọ́rẹ́ àfákùkọ tiwa o. Akú kó lè dá tí gbogbo wa ń bá kiri. Akú àtàrò, akú ọrọ̀ ajé o. Bóun lọ́dọ̀ tí ń lọ́hùn ṣáájú yín ti bugbá jẹ́ o, sọ́jà yín ta wàràwàrà. Nítorí pé ohun tó dá mi lójú náà nípa ọmọ ẹ̀ta ní kọ́kọ́ ta o, kí gbogbo ọmọ ẹranko tó ta. Ajá filé gbogbo wa ṣe lé ògúngún nísọ̀ nísọ̀ bòjá fọdẹdẹ gbogbo wa ṣe bùgbé. Àwa ò ní bá láyé fọwọ́ tayé gẹ́ngẹ́ o. Gbogbo tá a bá ṣe níṣẹ́ ńkọ́ ajá jẹmọ́nú àtàjẹmọ́ fún aláṣẹ tìlédùmarè. Tó ètò yín, ètò wa, ètò ọmọ Oòduà, òun náà ló tún balẹ̀ bí ọ̀wàrà òjò sójúde yín lónìí o. Ẹ ti mọ bá adíje máa ń ṣe, ẹ bá ń wá pèrè fìdílé àbí kẹ́ bá ń fìdí tí a pèrè mọ́lẹ̀ ká kọ́ lágbàmí ètò tòní ká máa bá kíní ọ̀hún bọ̀ bá adíje máa ń ṣe lẹ́lẹ́yọ̀ ẹ̀yọ̀ o. Gẹ́gẹ́ bí ìṣe tiwa tẹ́ ti mọ̀ wá mọ̀ láti àná kó tó dé, nítorí pé òdù ni wá kó láì mọ̀ fọlọ́kọ tiyín. Tó ẹ má gbàgbé, ẹ bá mi like ètò, kẹ́ bá mi share o, kí wọ́n ó lè gbọ́ wa lákè, kí wọ́n ó lè gbọ́ wa lóko, káwọn tó wá rọgbọ̀n àga náà ò lè máa bọ́, kí wọ́n lè bomi ọgbọ́n mu, nítorí pé tó ọgbọ́n rèé ń bí náà ńlá ti ń fúnra wa lómi ọgbọ́n mu. Ètò tèní rèé, ibo là lọ, ibo là fẹ́ dé dúró. Bẹ́ẹ̀ bá gbàgbé wípé àwọn ọ̀rọ̀ kan ti ń jà ńlẹ̀ ràìnràìn tẹ́lẹ̀ tí a dẹ̀ ń bẹ adániwáyé wípé kó bá wa wá ojútùú sí wọn. Àkọ́kọ́ nínú àwọn ọ̀rọ̀ ọ̀hún, òun ni ọ̀rọ̀ èyí tó ní í ṣe pẹ̀lú ààrẹ Ìbà Gani Adams àti ti ààrẹ Òpìtàn. Níbẹ̀ láti bèrè tó mo padà bọ̀ ńbẹ̀ o. Àmọ́ ṣe rí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lónìí, ó ṣeé ṣe kẹ́ ẹ ti gbọ́, ó dẹ̀ ṣeé ṣe kẹ́ ẹ má ti gbọ́. Bẹ́ẹ̀ bá wáyé tí gbọ́, òun náà lẹ fẹ́ gbọ́ yìí. Ó ṣe ní láàánú, ó gbomijé lójú ẹni. Ìròyìn tá a gbọ́ yìí, ó jẹ́ ìròyìn tó ṣoni lọ́kàn. Bá a bá rí àwọn ẹ̀yin tẹ́ wà nínú ilé tẹ́ fẹ́ràn àti máa wà àwọn eré orí ìtàgé, òṣèré kan wà ńbẹ̀ tó jẹ́ gbajúgbajà, tó jẹ́ òṣèré Nollywood ni. A máa ń rántí Bàbá Sùwé, à ń rántí àwọn Ọ̀pẹ̀bẹ́, bá a ṣe rántí àwọn Kọ́lédowó Àkànmú àtàwọn míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n jẹ́ adẹ́rìn-pòṣónú nínú àwọn òṣèré orí ìtàgé wọ̀nyí. Àmọ́ nírọ̀lẹ́ tòní mo láǹfààní ni o láti jẹ́ kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ mọ̀ sí wípé òṣèré tí mò ń sọ yìí, Sisi Quadri. Bí mo bá sọ gbólóhùn kàbí méjì nípa gbogbo yín lẹ máa sáré mẹ́rin tí mò ń sọ. Ẹ ti mẹ́lẹ́ bú o, tó máa ń ṣe bí obìnrin yẹn, tó máa ń pàtẹ́wọ́ nú eré, tó máa ní jẹ́ ká jọ búra wa, bú mi kí n bú ẹ, nà mí kí n nà ẹ. Á wọ bùbá, á rorò, á tún wé gèlè nígbà míì láti múnú ẹ̀yin èèyàn dùn, láti dẹ́rìn pòṣónú inú ilé ni. Àmọ́ ó ṣe láàánú pé lónìí ikú já irú ẹni bẹ́ẹ̀, ikú já gbà lọ́wọ́ wa o. Sisi Quadri lọ, ó dẹni tẹ́bọra ń bá jẹun lónìí. Ó wá dìgbà, ó dìgbò ṣe o, ó dìgbére, ó dàrínà kò, ó tún dojú àlá ká tó tún máa ríra wa. Nítorí pé òun ti dewúrẹ́ jẹléjẹlé, ó dàgùtàn jẹmọjẹmọ, ó dálámù tí jẹlẹ́bàá ògiri tí ò lè bára ayé fọhùn mọ́. Àmọ́ abẹ́ lọ́wọ́n ọba tó dá ayé tó dá ọ̀run wípé kó bá wa tẹ́ sáfẹ́fẹ́ rí.
Bó ṣe bá wa tẹ́ àwọn aṣíwájú tí wọ́n ti lọ ṣáájú òun, nítorí pé iwájú náà lèrò máa ń bérò. Àbí tóun náà bá dé àlọ́ fún wọn níròyìn tó Kédùmàrè kó jẹ́ àríṣẹ́ rere jẹ́ o. Níjọ́ tó bá yá kálukú wa tá a fẹ́ fi òde ayé yìí a fẹ́ fi sílẹ̀ tó ẹ̀hún, àwa ń bẹ Ọlọ́run ọba wípé gbogbo àwọn ẹbí àtọmọ àtaya, ìrònú ìtì ẹ̀ múnú tèmi dùn gbà tí mo gbọ́ wípé ọmọ àtaya ti wà. Mo ní Ọlọ́run ọba, ó tóbi lọ́ba o, ó tóbi lọ́ba. Ìwọ ló jẹ́ kẹ́ni kàkúrú yìí, ó ní kórúkọ ẹ̀ sì máa tẹ̀síwájú. Ó ṣèyí fún wa, Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Àmọ́ kọ́ lọ́run bá wa rọ́yàwó lójú, kó bá wa mú ọmọ lọ́kàn lé, kó dẹ̀ bá wa dúró ti gbogbo ẹbí ẹ̀ lápapọ̀, kó ló má ṣe kú ilé lákùúfà o, kó má jẹ́ ká wá rírú ẹ̀ mọ́ ní kòpẹ́kòpẹ́, kó bá wa sún ọjọ́ síwájú, kọ́mọdé ló dàgbà, kágbà alẹ́ náà ó dàgbà, kí wọ́n fọwọ́ páwó, kí wọ́n ferìgì jobì. Èyí làdúrà tiwa o. Èdùmàrè kò gbà láṣẹ fún wa. Tó ìyẹn fún ẹni tó ti kú tó ti lọ o. Ẹ wá jẹ́ ká bọ́ sórí ètò báyìí. Àmọ́ kí n tó bọ́ sórí ètò yìí lórí ìṣẹ̀lẹ̀ ti kú Sisi Quadri yìí, fọ́nrán wà o, àyọkà dẹ̀ wà tẹ́ máa gbọ́ pẹ̀lú. Kì í ṣe léyìí ni mo náà níyàn àti ìbẹ̀rẹ̀ ètò, àmọ́ ó gba wájú nítorí pé ó jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé ó kan lé ó kan oko ni. Ẹ jẹ́ á kọ́kọ́ lọ wo fọ́nrán yìí ká gbọ́ àwọn àyọkà tí wọ́n kà lẹ́yìn ẹ̀. Bá a bá wa lọ, tá a bá padà dé ńkọ́ o, ká tẹ̀síwájú lórí àwọn ètò, lórí àwọn àkọlé tó kù èyí tá a fẹ́ mẹ́nu dé. Ó ti yá.
Bẹ́ẹ̀ má mi ti cash out. Iṣẹ́ ìmọ̀ pé gan-an ṣé kí ọmọ ìsọkọ́ máa rìn kiri ó pé pé sọ́dọ̀ 20,000 láì gbé láì fà láì làágùn. Ṣé pẹ̀lú sẹ́tẹ̀ ń ṣe yìí, ẹ gbọ́dọ̀ fi lọ́mọ lọ́wọ́ tó yẹn bá la túbọ̀ tán tó dáa ní ìsìn ẹjọ́ kò lé ní ìsìn tí ń bá wá ṣe bẹ́ẹ̀ kọ̀ọ̀dí sáwọ́ lẹ́yìn ọ̀wà wà máa mi.
Popular comic actor Quadri Oyebamiji, also known as Sisi Quadri, is dead. The death was confirmed by a prominent member of the Theatre Arts and Motion Pictures Practitioners Association of Nigeria, Adekunle Abolade Dodoede. In a shocking and saddening development, the Yoruba movie industry mourns the reported demise of one of its prominent and wave-making comic actor, Sisi Quadri, though details surrounding the cause of his death remain undisclosed. The heart-wrenching news was officially announced by his colleagues this afternoon through various social media platforms. Sisi Quadri, known for his exceptional talent and humorous performances in the Yoruba film industry, had become a beloved figure among fans and peers alike. The announcement of his passing sent shocking waves through the entertainment community, leaving many in disbelief. The news, shared across social media platforms, has prompted an outpouring of condolences and tributes from fans, colleagues, and well-wishers. The void left by Sisi Quadri's departure is deeply felt within the Yoruba movie industry, where he made significant contributions to the comedic landscape. As the industry grapples with the loss of a charismatic and talented actor, the details surrounding Sisi Quadri's death are eagerly awaited. The outpouring of grief and remembrance on social media reflects the impact he had on the heart of those who enjoyed his performances. The Yoruba movie industry and its audience mourn the loss of Sisi Quadri, remembering him not only for his comedic genius, but also for the joy and laughter he brought to many. As condolences continue to pour in, the entertainment community stands united in honoring the memory of a remarkable actor who has left an indelible mark on the heart of his admirers.
Tó ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn o lórí ẹni tí wọ́n pè ní Quadri Oyèbámijí tí gbogbo wa mọ̀ sí Sisi Quadri o. Òṣèré tá à ń sọ nípa ẹ̀ yìí, ọ̀pọ̀ èèyàn lè má tí ì mọ̀ ọ́ dáadáa. Àgbà òṣèré kan ni nínú àwọn òṣèré Nollywood. Àmọ́ mo bá rántí eré kan tí mo wò nígbà kan tóun àti Ìjẹ̀bú jọ ṣe. Bẹ́ẹ̀ bá mọ Ìjẹ̀bú tí mò ń wí, ẹ̀hẹ́n, kì í ṣe Ìjẹ̀ṣà o, Yàbá Ìjẹ̀ṣà o, Ìjẹ̀bú. Ẹnìkan wà nínú àwọn ilé náà tí wọ́n máa ń pè ní Ìjẹ̀bú, tó jẹ́ pé òun náà oníṣe ni nínú eré.
Ṣe rí inú eré táwọn méjèèjì bá ti pàdé, ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Tí ẹ bá ní nǹkan kan tó ń rò yín nínú àbí tó ń bà yín lọ́kàn jẹ́, ẹ ṣáà lè kọ́ máa yín fi àwọn àwo yẹn sí i. Ẹ ní mọ̀gbà téyín máa bọ́ ọ̀tà lẹ́nu yín, nítorí pé wọ́n máa ń ní nǹkan téèyàn bá ń ṣe, èèyàn máa ń mọ̀ ọ́n ṣe dáadáa ni. Sisi Quadri jẹ́ òṣèré kan tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn eléré ni wọ́n nífẹ̀ẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré nítorí ipa tó ń kó. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, ẹ rí pé ó ní trend. Ẹ rí pé mo dárúkọ àwọn òṣèré kan níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi. Gbogbo àwọn tí mo dárúkọ yẹn, trend tí wọ́n wà látòrí Bàbá Sùwé. Tẹ́ bá wò wọ́n wálẹ̀ bá yẹn, ẹ rí pé gbogbo wọn wọ́n pọwọ́ léra wọn lọ lọ bẹ́ẹ̀ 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 tí wọ́n jóṣòó, wọ́n jẹ́ adẹ́rìnpòṣónú. Bẹ́ẹ̀ bá wà wò lọ wò bọ̀ lénìí lẹ́yìn Sisi Quadri yìí, tá a lè sọ pé ó jẹ́ ẹni tó jẹ́ pé lọ́wọ́ ta wà yìí, bàbá ń wá pé à ń wá adẹ́rìnpòṣónú nínú eré, ó jẹ́ kan pàtàkì tí wọ́n máa kọ́kọ́ fà jáde. Àmọ́ ọ̀nà tí kú gbé ọ̀rọ̀ ẹ̀ gbà, ó jẹ́ ọ̀nà tó yani lẹ́nu gidi. Lọ́mọ ọdún 44, 44 years of age, ikú tó ń pojú gbà ẹni, òwe ló ń pa fún ni. Èyí tó ṣẹlẹ̀ yìí, ẹ̀hún, ó ti mú láwọn apá ibì kan, gbogbo àwọn tí wọ́n jẹ́ òṣèré orí ìtàgé ni wọ́n máa mọ àlà ẹni tá à ń wí, nítorí pé ó máa ń bọ́ sí nǹkan tó máa ń jẹ́ kó máa tó máa ń le díẹ̀ tó bá jẹ́ pé táìmù ìgbà tí wọ́n bá fẹ́ normally bó ṣe bó ikú ṣe mú lọ yìí, gbogbo yín ṣàlẹ̀ gbọ́ngbà tí Murphy Àfọlábí kú, tó dẹ̀ pé ó ní location wà níwájú ẹ̀ báyìí títí ẹ fi ṣẹlẹ̀. Òótọ́ àgbọ̀ nínú àyọkà tí wọ́n kà pé lè ní location níwájú, àmọ́ ó máa ń ṣẹlẹ̀ tó yẹ pé ó lè má jẹ́ location tiẹ̀, ó jẹ́ location tẹlòmíì tó yẹ pé wọ́n lè máa wò pé à ta la lè lò. Irú àwọn tá à ń sọ ìgàn lè má tí mọ̀ pé ó ti kú. Ẹ pé ibi tí wọ́n bá ti ń sòpò pé à ẹ bá wa pé lágbájá, ẹ bá wa wá lágbájá, òun la fẹ́ kó wá ṣe party, òun la fẹ́ kó wá take party, níbẹ̀ náà ni information ti máa kàn lára pé ẹni tẹ́ ń sọ yìí o, ó ti kú, ó ti lọ, àwọn ò rí mọ́. Ẹ wá jẹ́ kí n fi kankan kún fún yín. Ṣe ẹrẹ́ tẹ́ ń ro yìí, ó lè bú òkú kó kù sísọ lójú. Ṣe rí ẹ̀bùn tọ́lọ́run bá fún kálukú, oníkálukú máa lo tálẹ̀ǹtì tọ́lọ́run fún ni, ó dẹ̀ bomirin fúnra ẹ̀, Ọlọ́run wá jẹ́ kó manifest. Àmọ́ ṣé nísìnyí àwọn kan máa ń gbàdúrà kan wá ní Ọlọ́run máa ṣe wá ní ògo díẹ̀ mi pín o. Òun ló kàn ló wà láàyè yẹn ń sìn nígbà yẹn bí wọ́n ṣe ń pe Bàbá Sùwé, tí wọ́n ń pe Ọ̀pẹ̀bẹ́ àtàwọn míì, òun yìí ló kàn báyìí. Àmọ́ ṣe rí ọ̀nà tí kú gbà yọ, a kò gbọ́ pókú náà ni. Ìròyìn ò jẹ́ kó yé wa wípé ó ṣàárẹ̀ o. Ìròyìn ò dẹ̀ yẹ kó yé wa wípé bóyá ó ní nǹkan kó ti ní àrùn kan lára tẹ́lẹ̀ tó ń dà á láàmú. Àmọ́ tí ìròyìn jẹ́ kó yé wa náà ni pé Sisi Quadri ó ti dágbére fáyé. Ó ṣeni láàánú o, ó ṣeni láàánú gidi. Èèyàn téèyàn bá rokú sí, téèyàn bá gbọ́ kú wọn lójijì, ó máa ń ó níbi tó máa ń dé dúró lára èèyàn. Nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn ní ìrọ̀lẹ́ yìí, ah, mo ronú lọ fà. Mi ní ìdáṣọ́ àti sọ̀rọ̀ nípa ìdẹ́lẹ̀ nítorí pé kò ń ṣe ohun tó dùn mọ́ mi nínú, kò ń ṣe nǹkan tó dùn mọ́ mi nínú. Àmọ́ iṣẹ́ tá a gbà, a gbọ́dọ̀ má ṣe ní tó bá jẹ́ ká ṣe.
Ló ṣe jẹ́ dandan fún mi pé lórí ètò tòní, mo gbúdọ̀ kọ́kọ́ tì í ṣáájú nítorí irú ẹni tó jẹ́, irú àyè tó dì mú lọ́kàn àwọn èèyàn. Ṣé mọ̀ pọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú ilé ẹlòmíì, àwọn eré ìtàgé tá à ń wò yìí lẹ́lòmíì fi ń pa ìbànújẹ́, ló fi ń pa ìrònú rẹ́. Ẹ̀rí pé ẹlòmíì tó bá ń wo eré mi, á ní kò sí lágbájá ń bẹ, á ní mi láìkí eré yẹn jàre, torí kò sí lágbájá ń bẹ. Ń ṣe pé kò sí lágbájá ń bẹ ni ò ṣe fẹ́ wo fíìmù yẹn o, but ó máa miss flavour fíìmù yẹn. Kí ni flavour fíìmù yẹn? Flavour fíìmù òun ní àrà táwọn eléyìí ń dá nínú fíìmù, bíi kó múra bí obìnrin, kó máa rìn bí obìnrin, kó máa ṣọwọ́ bí obìnrin báyìí, kó máa sọ̀rọ̀, kó máa pàtẹ́wọ́ bí obìnrin. Àbẹ́yìn fẹ́ bú mi, ẹ bú mi kájọ búra wa, ẹ nà mí kájọ nọra wa, àbọ̀lẹ̀ lẹ́yìn ṣẹ́ mọ̀ irú àwọn flavour yẹn, àwọn èèyàn máa miss ẹ̀ gan, àwọn èèyàn máa miss ẹ̀ gan. Àmọ́ abẹ́ lọ́hùn torí pé inna lillahi wa inna ilayhi raji'un, the God giveth and he taketh ni. Ọba alápàdúpẹ́ lọ́lọ́run, tó bá ti ṣe ó ti ṣe náà ni, àfi ká tún dúpẹ́ fún un, àràrà kankan dá. Àmọ́ nígbà míì téèyàn wá bá lọ lára wa, ó máa ń dùn yàn, ó dẹ̀ máa ń káàyàn lára ju béèyàn bá ṣe rò lọ. Ẹ gbọ́, ikú ọ̀gbẹ́ni ẹ̀wọ̀n a kàn máa tún máa rọ àwọn tí wọ́n jẹ́ òṣèré tíátà lọ́kàn náà ni, nítorí pé àwọn tí wọ́n jẹ́ bàbá àná àbíjẹta kọ́ ni bàbá àgbà ẹ̀hún, bàbá wa, ọ̀gá àgbà ní àwọn òṣèré onítíátà tí wọ́n sọjọ́ bí 70 years of age, ṣé 70 àbí 71 ni wọ́n ṣe birthday yẹn. Ṣé bírú àwọn yẹn bá wà nínú ilé tí wọ́n gbọ́ ròyìn ní tó ṣẹlẹ̀ yìí, irú èrò wo ni èèyàn fẹ́ kó wà lọ́kàn ro wọn? Àwọn ni wọ́n mú àwọn lè wọnú iṣẹ́ wá, àwọn ni wọ́n fi iṣẹ́ lé wọn lọ́wọ́, àwọn ni wọ́n fi ipaṣẹ́ yẹn hàn wọ́n pé bá a ṣe ń ṣeré tó fi ń rí báyìí, táyé fi ń tẹ́wọ́ gbà, tán fi ń fẹ́. Kọ́mọ tí wọ́n rè lójú wọn kó dẹ̀ máa tójú wọn fò sánlẹ̀ kí wọ́n máa kú. Ó jẹ́ ẹni tó ń ṣoni nínú gidi tí kì tó wá ń ṣe, tí kò ń ṣe òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó jẹ́ òṣèré tó jẹ́ pé àwọn fúnra wọn lè ní iṣẹ́ tó jẹ́ pé wọ́n fẹ́ kó kó ipa gidigidi nínú ẹ̀. Ibo ni wọ́n fẹ́ wá sí báyìí? Ó ti wà nísàlẹ̀ lẹ̀. Bí ó dẹ̀ ti wà nísàlẹ̀ lẹ̀ gẹ́gẹ́ bí orúkọ tó ń jẹ́ Islam ni. Àmọ́ àlágbára lórí ikú, àlágbára lórí ikú. Bá a bá lágbára lórí ikú ni ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ti fowó ra kú. Ẹ gbọ́, ọ̀pọ̀lọpọ̀ èèyàn lákàó báyìí lákòlékú lọ́pọ̀ ikú máa lọ lọ gbòmí lọ pẹ̀lú mí ìfẹ́lẹ́ ilẹ̀ fa wà. Àmọ́ kò sí ẹni tí ó lè fowó bẹ kú, nítorí pé èèwọ̀ kan wà lára kú tí kò hàn sẹ́dà àfọlọ́wọn ọba nìkan. Ṣe eré ìwọ̀ ẹni pé ẹni tí kú bá fẹ́ mú lọ nìkan ló ń rí kú. Kí gba èèyàn ń sọ kẹsọ̀ráǹdì ẹni tó fẹ́ kú báyìí. Ọ̀rọ̀ Sisi Quadri ló bí gbogbo ohun tí mò ń sọ yìí o, nítorí pé a gbọ́dọ̀ máa fàyè hanra wa, ká máa ṣàlàyé àwọn kankan fúnra wa, nítorí ibi tá à ń lọ ní ìrìn àjò míì tún ni. Òun ti ṣíwọ́ ìrìn àjò kan bí, àmọ́ ibẹ̀ kan ló parí sí, ó tún ti mú ìrìn àjò míì gun. Ni mo ṣe ń sọ fún wa pé kò sí èèyàn tó ní àǹfààní àti mọ̀pọ̀ àti ikú fẹ́ wọlé wá mú lágbájá lọ, kò sẹ́ni tó lè rí i. Àmọ́ ẹni tó fẹ́ mú yẹn àfojú rinjú pẹ̀lú ẹ̀ báyìí, wọ́n á jọ ríra wọn, òun tó wọ́n á rí báyìí, òun fúnra ẹ̀ á máa wò báyìí pé mo ti dé o, bó bá ti ṣe tán kó já máa lọ, èmi ti dé, mo ti dúró báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá lọ́rọ̀ láti sọ, ẹ láǹfààní àti pé o lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí o, ìṣẹ̀lẹ̀ ikú Sisi Quadri yìí, màá fi àyílẹ̀ fún yín lónìí, ẹ láǹfààní àti pé kẹ́ sọ̀rọ̀. Òótọ́ àṣírí àwọn nǹkan míì tí mo fẹ́ mẹ́nu bà Lórí ètò tòní. Àmọ́ bí ó bá jẹ́ pé ọ̀rọ̀ yìí náà ló bá gba gbogbo àkókò mi, kò sí tí mo fẹ́ ṣe sí i. Bẹ́ẹ̀ bá wà ń bẹ̀tẹ̀ láǹfààní àti pé ẹ pè kẹ́yìn náà sọ̀rọ̀, irú èèyàn wo lẹ mọ̀ Sisi Quadri yìí sí? Ṣóṣèré orí ìtàgé lẹ́yìn náà ni àbára àwọn olólùfẹ́ wọn tẹ́ ń wo àwọn eré wọn tẹ́ ẹ̀dẹ̀ tí ń kọ́gbọ́n nínú ẹ̀, nítorí pé bọ́n bá ṣeré kan jáde, wọ́n ṣeré yẹn káwọn èèyàn ó lè kọ́gbọ́n kí wọ́n lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀ ni. Bẹ́ẹ̀ bá wà ńbẹ̀ tẹ́ láǹfààní àti pé ẹ pè sórí ètò kájọ dá sí i. Nọ́mbà tẹ́ lè pè sí, gbogbo yín lẹ́jìn mọ́ wà lójú amóhùnmáwòrán ńbẹ̀, ẹ pè, nítorí pé ètò ṣẹlẹ̀ yìí, ẹ̀hún nǹkan téèyàn ò rò òkòrìbìtì ni. Nígbà tá a sì ń jẹ ẹ̀kọ́ àwọn kan lọ́wọ́ tá a ti jẹ́ tán, tọ́pọ̀lọpọ̀ tún ṣẹlẹ̀. Púpọ̀ nínú àwọn òṣèré èyí tí ò tí kú gan, ọ̀pọ̀lọpọ̀ wọn ló wà láyé bí aláìsí mọ́. Ọ̀pọ̀ nínú wọn ló ti darúgbó sínú ilé. Tó èyí tí wáyé ó ti wáyé, àrọ́gbọ́n ẹ̀dá o. Àmọ́ dandan ni kí iṣẹ́ tíátà ó tẹ̀síwájú. Dandan ni kí àwọn òṣèré míì ò tún máa wọlé wá sínú iṣẹ́ òṣèré, nítorí pé àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá ní ẹ̀mí iṣẹ́ wọn ló gùn ju ẹ̀mí èèyàn lọ. Iṣẹ́ ẹyọ kan ó lè lo 100 èèyàn, iṣẹ́ ẹyọ kan tuntun péré, bí kálukú bá ṣe dé náà ni ó máa ṣíwọ́. Ní bẹ́ẹ̀ rí báyìí, ǹjẹ́ òun la yìí sọ̀rọ̀ Murphy Àfọlábí tá a sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn míì? Ǹjẹ́ òun ni bàbá wa kú, Ọlọ́fàáná, ẹ̀hún Adédèjì Adérẹ̀mí, gbogbo wọn bẹ́ẹ̀ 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 lọ. Kí ló dé? Bàjẹ́ pé àwọn bàbá yìí, àwọn bàbá jẹ́ ti dàgbà, báwọn bàbá bá ń lọ àtìmọ̀ pé òkú ẹ̀bà làwọn. Ṣebí kí gbogbo ọmọ eriwo dúró kọ́, kí wọ́n pẹran, kí wọ́n ṣe bẹ̀, kí wọ́n ṣe oúnjẹ, kí gbogbo òlu ó jẹ́ ní. Àwọn yẹn sínú òkúta tá máa kárí bọnú, tá máa sun omijé sínú. Àwọn yẹn ò sínú òkúrú bẹ́ẹ̀. Irú àwọn òkúta lè kà sí bẹ́ẹ̀ rèé. Àwọn òkúta tó máa kú, tó máa sọ wípé àwọn kan ló lè lọ bẹ̀, àwọn kan ni ò lè lọ bẹ̀. Kí nìdí tí wọ́n fi máa ń sọ bẹ́ẹ̀? Nítorí pé àwọn tí wọ́n bá ti ju ẹni yẹn lọ, wọn ò gbúdọ̀ lọ́jọ́ kò ń bí òkú ẹ̀. Ṣé wọ́n fi kú yọ ni? Ṣé ó ti wà nínú àníyàn òun àdúrà tí wọ́n ti pé tẹ́lẹ̀ pẹ́ ni yòó afẹ́ kó kú? Láyé máa sọ pé Yorùbá ní àṣà, Yorùbá dẹ̀ níṣe, gbogbo nǹkan tí Yorùbá ló yàtọ̀. Ẹ wò kú ọmọ kékeré tí wọ́n ṣe bí òkú àgbàlagbà ń jọ sí. Mo fẹ́ àwọn ọ̀rọ̀ yẹn wá ní o, ẹ má bínú o. Kẹ́ bá lè mọ̀ pé Yorùbá yàtọ̀ ni mo ṣe fẹ́ mú wá as reference. Torí agbé ètò ọ̀hún náà níjọ́ náà. Ọmọ tí wọ́n tó kú sí school yìí, kí ló ẹ̀ Dowen College yìí, Sylvester Oromoni, ọmọdé ni, ọmọ ọdún 12 lọmọ yẹn o. Ẹ wo bí wọ́n ṣe tẹ́ pẹpẹ òkú ẹ̀. Àmọ́ nílẹ̀ Yorùbá, tó bá dúró ọmọ yẹn bá kú, wọ́n máa ń ka èèyàn tó máa lọ sí ni. Ìwọ lágbájá tẹ̀lé wọn, ìwọ náà tẹ̀lé wọn, ìwọ tẹ̀lé wọn. Tó bá ti níye èèyàn tí wọ́n fẹ́ kó wà ńbẹ̀, ó ti tán. Àwọn tí wọ́n dẹ̀ máa lọ yẹn, kò sí àgbàlagbà kan láàrin wọn. Bẹ́ẹ̀ bá ráwọn tó máa jù lọ, bóyá wọ́n gbọdún díẹ̀ lọ́wọ́ ara wọn, àbí nígbà tó jẹ́ pé wọ́n wà láyé, orúkọ ni wọ́n jọ ń pera wọn. Àwọn tẹ́ máa bá tí wọ́n máa gbé òkú ọmọ bẹ́ẹ̀ lọ sí nìyẹn. Nítorí pé òkú ọ̀fọ̀ ni Yorùbá kà sílẹ̀ Yorùbá. A máa lè kà yín sókú ọ̀fọ̀ nítorí ẹ mọ̀ nígbà tó lè ka òun sókú ọ̀fọ̀, òkú ọ̀fọ̀ ni, àmọ́ kì í tí sókú ọ̀fọ̀ o. Èyí tó fi jókòó ọ̀fọ̀ ni pé òkú ọmọ kékeré ni. Àmọ́ ìdí tí àyè lè pè lókú ọ̀fọ̀ ni pé ó ti bímọ lẹ̀ sáyé, ó ti pààrọ̀ ara ẹ̀ lẹ̀, ó ti ní adérọ́pò, ó ti lẹ́ni tá a tún lè pè ní Oyèbánjí. Bá ò tiẹ̀ rí Quadri mọ́, orúkọ Oyèbánjí ò parun o. Ọ̀nà méjì tó pín sí náà rèé. Bẹ́ẹ̀ bá wà ń bẹ̀tẹ̀ láǹfààní àti pè, ẹ̀yin náà pè kẹ́ ẹ dá sí i. Bẹ́ẹ̀ bá lọ́ọ̀ láti sọ irú èèyàn wo gan ni Sisi Quadri jẹ́ nínú indọ́sítírì gan. Èèyàn tá à ń sọ yìí, gẹ́gẹ́ bí ohun táwa gbọ́, wọ́n ní gbogbo ìwà tó máa ń wù yìí acting ni o.
Gbogbo àwọn pé ẹ̀ pẹpẹ furu nínú tó bá wà nínú show yẹn, ṣe mọ̀ pé ńgbà míì ẹ̀hún kí ni wọ́n máa ń pè kí ní inspiration èèyàn, bí èèyàn bá ti dẹnu iṣẹ́ gangan bẹ́ẹ̀ bá rí ẹ lè máa wò pé ó lè máa kí ni yẹn, ẹ lè má rí mood yẹn gan lára ẹ̀. Tẹ́ bá máa wò pé ẹni iṣẹ́ ni ló dẹ̀ ṣe gbogbo nǹkan báyẹn nínú TV, wọ́n máa lóhun ni kò reflect jáde. Àmọ́ tẹ́ bá fẹ́ mọ̀, ẹ̀yin ẹ̀ kàn ṣe rehearsal bí ìṣẹ́jú 5 bí ìṣẹ́jú 10, kẹ́ wá gbé sí kẹ́ wá ní kó wá ṣe kíní yẹn bó ṣe máa ń ṣe. Lẹ́nu àwọn tó dẹ̀ mọ̀ gangan láti ń gbọ́ báyìí wípé ẹni tẹ́ ń wò yìí o, tẹ́ ẹ bá rí níta, kì í ṣe ẹnìkan tó ní apọn, ó dẹ̀ sì jọmọ kékeré, àmọ́ ohun tí Ọlọ́run gbé sí ọpọlọ ẹ̀ kò ṣeé bù kéré. Àsìkò tí kò bá wá máa wá gbádùn àwọn ògo tọ́lọ́run fún un tó dámọ́ látọ̀run. Ṣé ẹ mọ̀ pé bọ̀bọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn onískìtì tí ń lò bó ṣe wà yìí, wọ́n ti ń lò ó fún advert. Bó ṣe wà yìí, wọ́n ń pè ó ń ṣe podcast. Ọlọ́run ò ní ṣe àtẹ̀mí àtẹ̀yìn àti gbogbo ọmọdé ẹbí, Ọlọ́run ò ní ṣe wá ní ògo díẹ̀ mi pin, nítorí pé ó ṣeé ṣe kó jẹ́ pé bó ṣe wà yìí, òun lọ́lọ́run fẹ́ lò láti gbé ìdílé ẹ̀ dìde. Tó ẹ bá mi share ètò yìí o, ẹ like kẹ́ ẹ bá mi share ẹ̀, ẹ jẹ́ kí wọ́n gbọ́ lákẹ́, kí wọ́n gbọ́ lóko, kó dé tí gbogbo àwọn tí wọ́n bá mọ Sisi Quadri. Mo fẹ́ kó dé industry. Tó ẹ̀hún ìkan nínú àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ Sisi Quadri, táwọn náà dẹ̀ tún jẹ́ òṣèré tíátà, wọ́n wà lórí atẹ́gùn pẹ̀lú mi báyìí o. Tó ẹ farabalẹ̀, mo fẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn. Kí ni wọ́n ní sọ fún wa nípa Sisi Quadri? Bàbá lọ àpadà sórí ètò à ń bọ̀. Tó ẹ̀hún Mr. ẹ káàbọ̀ sórí ètò. Hello Mr. Quadri, ẹ̀hún Mr. Oye.
Ń gbọ́ yín o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kúlé o, olóòtú.
Tó ẹ̀hún Ọlọ́run ló ń tó. Ẹ dẹ̀ kú ọ̀rọ̀ tí ẹ̀hún Quadri Oyèbámijí o.
Bí ó ṣe nìyẹn.
Ó jẹ́ nǹkan tí a ò ronú sí o.
Lọ́pọ̀ tó pọ̀ jù.
Tó ṣé kìí ṣe pé kíní yẹn ń crack lọ́dọ̀ yín náà? Ṣé yín gbọ́ mi dáadáa?
À ń gbọ́ yín o.
Ó dáa. Ẹ̀hún mo ní gẹ́gẹ́ bí iṣẹ́ tẹ̀yin náà ń ṣe, irú èèyàn wo lẹ mọ̀ Sisi Quadri sí? Kí làwọn àlàyé tẹ̀lé rí ṣe fún wa lóní ṣókí o nípa wọn fáwọn aráalé?
Ẹ ṣe ní nípa wò ó, Sisi Quadri jẹ́ pé ó nífẹ̀ẹ́ èèyàn, ó kó èèyàn mọ́ra. Tí Sisi Quadri bá wà ní ẹ̀ lóòótọ́, ó lè máa wà, ṣùgbọ́n ó jẹ́ bá súnmọ́.
A gbọ́ yín dáadáa, kíní yẹn ń ó dàgbọ́n. Ṣé ká pè yín padà ní kíní yẹn ń crack? A gbọ́ yín dáadáa, àbí bí tẹ́ ẹ wà ní. Tó ẹ̀yin aráalé, ẹ má lọ o, ẹ má kúrò ńbẹ̀, nítorí pé ẹni àlejò tó wà lórí ètò pẹ̀lú mi lónìí, wọ́n ti jọ ní ìbáṣepọ̀ pẹ̀lú Sisi Quadri. Ẹ̀hún so mo fẹ́ kí a gbọ́ lẹ́nu wọn. Irú èèyàn wo ni Sisi Quadri jẹ́? Hello, hello. Ṣé ń gbọ́ mi?
Hello.
Tó mò ń gbọ́ yín dáadáa báyìí. Ó yẹ máa ẹ bá wa ṣàlàyé fáwọn aráalé, wọ́n ń gbọ́ yín.
Ṣe rí, Sisi Quadri jẹ́ nìkan tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ èèyàn, ó kó èèyàn mọ́ra. Kódà nípa ọ̀rọ̀ tí máa ń sọ, ó jẹ́ ló jẹ́ wípé kò sí bẹ́ẹ̀ sì wà lẹ́gbẹ̀ẹ́ Quadri tẹ̀ ní rẹ́rìn. Àwọn míì máa ń sọ pé Quadri nígbéraga, Quadri máa ń ṣe gbá, ó máa ń ṣàwo. Kò ń torí ìta èèyàn torí pé téèyàn ò bá sún mọ́ kò ní mọ orúwà tí Quadri ń wù. Ó ṣẹlẹ̀ pé ọ̀rọ̀ tí mò ń sọ inú February ta ló tán yìí náà ni ó wá sí Mọdákẹ́kẹ́, ó wá ṣiṣẹ́ kan ní Mọdákẹ́kẹ́, ìkan lára àwọn èèyàn náà ló gbé wá síbẹ̀. So àwa ń sọ̀rọ̀ bí ta ti ń sọ̀rọ̀ àti ń ṣàwàdà, ó wá ní a pé ó yẹ o pé ìgbà tó ń travel, tó ń lọ ṣiṣẹ́ ní ibi táwọn ti lọ iṣẹ́ yẹn lábúrò, pé ṣé bọ́n ṣe ń ṣe pé inú àwọn ti ẹ̀dùn pé ìgbà tó ń bá kó àwọn sínú rúùmù báyìí, ibi táwọn bá sùn sí ibẹ̀ ni wọ́n ti wá bá wọn ṣe ti yá òkè nìkan kó dẹ̀ ní stress kò ní kíní. Mo wá ń tẹ̀ láti bá Bùràkọ́jù sọ̀rọ̀ pé ibi tẹ́ lọ yẹn, ṣé ó wù láti máa lọ síbẹ̀ sí ni àbí báwo? Kí ni wọ́n ní wọ́n ní oyè ṣé kí n má tẹ̀ pẹ̀lú nǹkan tí a rí bẹ̀ yẹn, industry bẹ̀ yẹn ó rọrùn, ibi ni àti mú gbogbo ẹ̀ kókókókókó pé pé táwọn bá lọ yìí gan láìpẹ́ láì jìnnà àwọn sì máa travel padà, táwọn sì máa dúró ń bẹ̀. Ìyẹn jẹ́ tèmi àti wọn jọ sọ ní earlier February. Láti wá pẹ̀lú ìta àti kọjá last week, a fẹ́ ṣiṣẹ́ kan ní side challenge yẹn, wọ́n wà ní location, àwọn náà wọ́n parí iṣẹ́ kan àfẹ́mọ́ náà wá ní à pé ó tiẹ̀ rẹ àwọn o, pé àwọn dẹ̀ fẹ́ dé hospital, pé àwọn ò ní lè ráyà àti lọ sórí sẹ́ẹ̀tì ní pọ́ǹtì tára àwọn bá ṣe kíni tó bá wà òkè. So gbogbo àwọn ètò sáwọn tí wọ́n ń jẹ́ yẹn, àmọ́ ara yẹn ò ṣeré pẹ̀lú wọn. Everybody tó wá wò pé bẹ́ẹ̀ kó bí Bùràkọ́dì ṣe máa ń ṣe pé tó bá wà lórí sẹ́ẹ̀tì gan, tẹ̀ bá kí wọ́n gbà mí, wọ́n lè mọ̀ dáhùn, kì í jẹ́ sí pé kì í ṣe pé wọ́n mọ̀ mọ̀ ẹ mọ̀ ìwà wọn ni. So wọ́n jẹ́ ẹni tí gbogbo èèyàn nífẹ̀ẹ́ sí gan. Even bá a ṣe wà lórí sẹ́ẹ̀tì lọ́yọ̀ọ́, wọ́n kàn fi tàwa ìlú pé Bùràkọ́dì náà kú. Wáyé báwo ló ti jẹ́ tí irú ikú wo ni ẹ kinní kan, but kó tó di pé àwa upload ẹ̀ àti àwọn findings kọ̀ọ̀kan, àwọn kan tiẹ̀ wọ́n ń ta díẹ̀ mú wa pé à ṣé lóòótọ́ ni pé kìnní kò torí kò sẹ́ni bọ́dì tó mọ̀ rárá, kò sẹ́ni tó mọ̀. Pé níṣẹ́ wá fẹ́ ẹnìkan náà chat mi lára àwọn tájọ́ ń ṣe ni pé confirm dead. Báwo ló ṣe jẹ́ kìnní kan? Èmi náà sáà make gbogbo verifications mi and pé kí n lè mọ bó bá ṣe ń lọ, something like that. Bá rí i pé kò sẹ́ni tó fún mi response, bàtà àṣà ìnáwó ní yẹ sọ pé around 4 pé òótọ́ ni tí mo ṣe upload ẹ̀ báyìí pé Sisi Quadri ti ṣe nǹkan báyìí, wọ́n ti kú, wọ́n ṣe kíní kan, báwọn náà ṣe gbé yẹn. So wọ́n sá kù sí Ògbómọ̀ṣọ́, ibẹ̀ ni wọ́n kú sí. That was it. Bóyá ó dà pé LAUTECH, because the information is not really clear to us well. So ó ṣàjẹ́ kí ní gbogbo Quadri jẹ́ nìkan tó jẹ́ pé tẹ́ ẹ bá súnmọ́ wọn, ẹ máa nífẹ̀ẹ́ wọn. Kò dẹ̀ sí tán bá ti like yẹn báyìí, wọ́n like ènìyàn nìyẹn. So kò sí pé ẹ àbọ̀ra fún téèyàn bá kí wọn, wọ́n á kí yín normal pé kìíní. So ó ti gbà táwọn tó gan ń dà wà láàmú táwọn fẹ́ gbọ́ àwọn kìíní kankan, Quadri tó bá wọn ṣàwàdà ó ti ṣe yẹ kó sẹ́ni fún mi nígbà tó wá sí Mọdákẹ́kẹ́ pé ah pé Ọlọ́run ló yí àwọn òbí nígbà táwọn kọ́ sí ìgbà yẹn. Wọn yẹn ká tó gbọ́ ikú wọn lónìí, tó dẹ̀ jẹ́ nǹkan tó ba ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú jẹ́. Nínú gbogbo àwọn táwa lórí sẹ́ẹ̀tì gan, a kọ́kọ́ pa kámẹ́rà tí gbogbo àwọn kọ́ dúró because ẹ mọ̀ ó jẹ́ sudden death. Ohun tá àdúró tí ohun tá expect tó yẹ lè ṣẹlẹ̀ nínú àwọn ìgbà àkọ́jú lókun láàrin bí a ti 10 to 15 years to this time. So ó jẹ́ nǹkan tó wọ gẹ́gẹ́ bí bọ́ọ̀sì rí wọn sọ bíbí kan pé nǹkan báyìí gẹ́gẹ́ bí bọ́ọ̀sì oríṣiríṣi nǹkan ló máa jáde. So but àwa gangan fún alára wa gan, àwa gan tí rẹ̀ rí jáde rí pé nǹkan báyìí ní ọtí tí wọ́n jáde láti bẹ̀ ṣé kidney ló àti tìyá àbí.
Òlòlò tí gbé ní mì bíi kàlòkàlò kò mà ní kánjú mi àtẹ̀mí àtẹ̀yìn láṣẹ tẹlẹ́dùmarè. Ìgbẹ̀yìn ọ̀rọ̀ rèé o, àti bọ̀tán rèé. Bẹ́ẹ̀ dá bá kú, oríṣiríṣi ọ̀rọ̀ á jáde. Òun la ṣe máa sọ pé ẹ̀dá ò sunwọ̀n láàyè njó abákú tán ńlá dèrè.
Ìwà kálukú náà ni ó máa tọ́ kálukú lẹ́yìn o. Nítorí pé mo sọ ṣáájú ọ̀rọ̀ pé ohun tí ikú Sisi Quadri máa dálẹ̀ lágbo òṣèré. Ṣé gbọ́n tí ẹni àlejò tó ń bá wa sọ̀rọ̀? Hello, hello, ṣé ti wà mẹ́?
Hello, bẹ́ẹ̀ ni sà.
Tó ẹ mo fẹ́ béèrè ìbéèrè kan ni o. Ǹjẹ́ ẹ mọ̀ pàtó irú ikú tí irú àìsàn tó ṣe wọ́n tó lìdí sí ikú tó pa wọ́n yìí?
Sá.
Mo ní ǹjẹ́ ẹ mọ̀ pàtó àìsàn èyí tó ṣe wọ́n tó padà yọrí síkú yìí?
Ẹ má bínú, mi ò gbọ́ ìbéèrè rẹ dáadáa o.
Hello, ṣé ń gbọ́ mi báyìí?
Bẹ́ẹ̀ ni sà.
Mo ní ǹjẹ́ lè sọ fún wa ní pàtó irú àìsàn ara wo ló ṣe wọ́n tó wá padà yọrí síkú?
Gẹ́gẹ́ bí wọ́n fẹnu sọ fún èmi nígbà tá wọ́n kàn sọ wípé nínú kìí ṣojú èmi nìkan gan lójú gbàgbà rẹ̀ pé ó rẹ́ àwọn ni. Wọ́n sọ pé pàtó nǹkan báyìí ló ṣe àwọn, ṣùgbọ́n ó rẹ àwọn nígbà tá a pàdé ní Ìbàdàn táwa rè iṣẹ́ tí mo sì sọ pé ó rẹ àwọn o, pé báwọn bára wọn dẹ̀ ṣe sí pé àwọn ò understand ẹ̀, pé àwọn ò lọ sí hospital, àwọn ò lọ confirm kan tó bá ń ṣe àwọn. Ìyẹn jẹ́ ìgbà tá a jọ sọ̀rọ̀ last.
Níjọ́ wo nìyẹn sà?
Ẹ̀yìn táwọn sọ yìí bí ọ̀sẹ̀ tó kọjá kó tó di pa agbolé yìí tán, so that's upper last week.
Ẹ sà, nígbà tí wọ́n dẹ̀ tó sọ fẹ́yìn pé àwọn ń lọ sí ilé ìwòsàn yẹn, kò sí ẹnì kankan tó faralẹ̀ àbí tí wọ́n sọ pé tí àwọn ẹgbẹ́ rán pé òkè o, ẹni ń lọ sí hospital, ẹ tẹ̀lé kó má jẹ́ òun nìkan, pé bóyá àwọn á rí ọ̀rọ̀ mú bọ̀ wá fún ẹ̀yin tẹ́ wà nílé, kò sí anybody tó tẹ̀lé wọn?
Ah, mi ò gbọ́ yín dáadáa, má bínú network yẹn.
Mo ní nígbà tí wọ́n lọ sí hospital yẹn,
Hello? Bẹ́ẹ̀.
ṣé ẹ mọ̀ bóyá ẹnìkan tẹ̀lé wọn lọ tó jẹ́ bíi family àbí lára ọmọ ẹgbẹ́ tó tẹ̀lé wọn lọ?
Ẹ̀rọ wọn máa ń mú ẹnìkan dání tí wọ́n bá lọ sí location gan, ẹni tí wọ́n bá ti ń lọ, ẹni yẹn máa ń tẹ̀lé wọn. Ẹni yẹn dàbí bí àbúrò lè jẹ́ sí wọn. Tí wọ́n máa mú ẹni yẹn ló máa ń tẹ̀lé wọn up and down, torí tí wọ́n bá ń drive kí wọ́n kì í sọ pé báwọn nìkan làwọn máa ń drive. So wọ́n máa mú ẹni tó ó pọ̀ yẹ pé bá táìmù kan lọ, torí orí iṣẹ́ ìjẹ́ náà ti sọ, kì í sọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà lọ hospital. Wọ́n kàn sọ wípé àwọn ò lọ hospital ni, tó wá pèsè rẹ́ pàwọn àtẹnìyàn náà jọ lọ, because ó pọ̀ jù rẹ́ pé kì í sáwọn náà wà mọ́tò, ó yẹ lè gbá wọn bọ̀, wọn kì í fẹ́ kí ó jẹ́ pàwọn nìkan làwọn wà mọ́tò. So reason nìyẹn tó fi máa ń mú èèyàn dání.
Tó ẹ̀hún àbúrò wọn tí ẹ sọ pé ó máa ń tẹ̀lé wọn yìí, òun ò ńgbà tóun dé tọ́jọ́ lọ hospital yẹn tóun padà, kò òun ò sọ pé nǹkan báyìí ni wọ́n sọ lọ hospital pé òun ṣe wọ́n?
Kò á padà rí wọn táwa fi kúrò níbẹ̀, torí ìgbà tá a parí iṣẹ́ àti lọ, a tún lọ síbòmíì. So a mọ nǹkan kan lẹ́yìn yẹn mọ́ ju pé ikú wọn lórí lọ.
Ohun tẹ́ kàn gbọ́ náà ni pé Olódì wọn ti papòdà.
Tá a tún gbọ́ nìyẹn.
Tó kọlọ Kédùmarè kó dẹlẹ̀ fún èèyàn rí tó kú.
Àmì àṣẹ.
Ìgbà tẹ́yìn rí wọn dáadáa ẹ̀ láàsì yẹn, irú àkíyèsí wo lẹ́yìn ṣe lára wọn? Ṣé ẹ rí wọn bí wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn máa ń rí wọn tẹ́lẹ̀, àbí ẹ ṣàkíyèsí pé nǹkan kan ṣe wọ́n lóòótọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ fún yín?
Nígbà tá a rí wọn ní last time tá a rí wọn láti ní location ní Ìbàdàn yẹn, wọ́n rù ju bọ́n ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbó wọn lára, so wọ́n rù ju bó ṣe wà yẹn lọ. So wọn wà tó ní strength láti ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń báyàn sáwàdà sí gbogbo ẹ̀, wọn ní strength yẹn moment yẹn bọ̀ wọ́n rù. Àmọ́ everybody náà kàn rù tó láwọn ẹ̀jẹ̀ kàn pé pé ẹ mọ̀ ní kí ló dé bẹ́ẹ̀ rù báyìí, àwọn yẹn tẹ̀lé access iṣẹ́ wa ló fà tán fi rù.
Tó ẹ̀hún ẹ̀yin ará lé, ọ̀kan lára àwọn tí wọ́n jọ ń ṣiṣẹ́ táwọn náà jẹ́ òṣèré orí ìtàgé Àwọn ni ẹ gbọ́ ọ̀rọ̀ tí wọ́n bá wa sọ̀rọ̀ yẹn. À ń dọ́gbọ́n, a fẹ́ wádìí kí làwọn àyè, àwọn àkíyèsí tí wọ́n ṣe lára wọn kó tó di pé ọlọ́jọ́ dé. Tó bá jẹ́ pé ó bá jẹ́ wípé ṣé ẹ ṣì wà lórí ìlà pẹ̀lú mi?
Bẹ́ẹ̀ ni bàbá, bẹ́ẹ̀ ni lóòtú.
Ẹ̀hún, ẹ jọ, ǹjẹ́ ẹ lè sọ fún wa, ṣé àwọn ẹbí wọn ti gbọ́ sí i àbí wọ́n ti gbé wọn, àwọn ẹbí ti wá, ṣé àwọn ẹbí wọn ti wá gbé wọn?
Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, ẹ mọ̀ pé ayé ti lu dára kó ló di pé àwa ó mọ̀ ní àwùjọ òṣèré, fámìlì wọn náà ní ọ̀kọ̀ọ̀kọ̀ mọ̀, torí pé ẹni tí ó súnmọ́ wọn náà ní pé nǹkan báyìí ti ṣẹlẹ̀. So ìyẹn la fi mọ̀ pé fámìlì wọn ti máa mọ̀. And then ìbéèrè kejì tí ẹ béèrè ni pé wẹ́lẹ́ tí wọ́n kú, wọ́n ní gẹ́gẹ́ bí ìta wọn náà ti gbé wọn lọ sí mọ́ṣúárì. So kò wá jẹ́ ká sì wá mọ òṣìṣẹ́ sípò tó sì ṣẹlẹ̀ presently ní ti ìyẹn.
A gbọ́ pé ìyàwó wà, ọmọ náà dẹ̀ wà, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ọmọ mélòó sà?
Gẹ́gẹ́ bí ohun tí èmi mọ̀ nípa àwọn ọmọ méjì ni mo mọ̀ mọ́ Bọ̀dà Quadri, méjì.
Tó. Wọ́n ti dàgbà ṣá.
Ọkùnrin ìyàwó méjèèjì. Ẹ tabaníkà wọ́n ti dàgbà, wọ́n ti wọ́n fẹ́ dàgbà jùjùjù, àti tabaníkà wò wúrà tó bá bí 15 àbí bí áfíríkà ni wọ́n jẹ́ 15, kíkejì jẹ́ bí 12 àbí 13 ní ìmọ̀ ṣá, but wọ́n lè mọ́ ju ilé ìgbìyànjú náà lọ.
Ẹ̀hún, ṣé ẹ̀hún wọ́n wà pẹ̀lú ìyá wọn báyìí àbí?
Pẹ̀lú?
Pẹ̀lú ìyá wọn, àwọn ọmọ yẹn pẹ̀lú ìyá wọn, wọ́n wà pẹ̀lú ìyá wọn báyìí.
Ẹ ìyàwó àtọmọ náà máa jọ wà, àwọn náà máa jọ wà.
Ẹ̀hún, ẹ jẹ́ kí n béèrè eléyìí, ó máa tó fíìmù mélòó tí ẹ lè sọ fún wa ní pàtó ni o, láwọn tẹ̀yìn mọ̀ tí Sisi Quadri tí wọ́n ṣe lójú ayé wọn, tó jẹ́ pé ó jẹ́ fíìmù tí wọ́n, kì í ṣe tí wọ́n feature wọn o, kì í ṣe tí wọ́n báyàn ṣe o, tí wọ́n kọ fúnra wọn, tó jẹ́ àwọn ni wọ́n produce ẹ̀ fúnra wọn, á tó mélòó?
A ó sì ní ilé sọ pé iye báyìí òmìnira àwọn tí wọ́n ti àwọn náà pòdùsá làwọn náà, kódà wọ́n sì múra láti báwọn tó fẹ́ ya iṣẹ́ nìkan kọ́lọ́jọ́ tó dé ni. Tó ní ìlú sọ pé iye báyìí ni, àbí tí wọ́n bá fẹnu ara wa, tí wọ́n bá fẹnu ara wọn sọ fún wa pé iye báyìí làwọn ti yà ni, òun àwọn sọ fún wa pàtó pé nǹkan ọ̀gá mọ̀ wọ́n ti yàṣẹ.
Ọ̀dà tó, ẹ ṣe gan. Ẹ̀hún, tó bá tún ní àwọn ìbéèrè míì tá a tún fẹ́ mọ̀ ń pa ẹ̀ tàbí tá a fẹ́ ṣèwádìí lé lórí, ó ṣeé ṣe ká tó kàn sí yín. Ẹ ṣe fún àkókò yín, ẹ ṣe gan.
Ẹ ṣé púpọ̀ olóòtú.
Tó, gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, tẹ́ jẹ́ olólùfẹ́ ètò wa, ẹ má gbàgbé o, ẹ bá mi ṣíà kí wọ́n ó lè gbọ́ wa lákè, kí wọ́n ó lè gbọ́ wa lóko ní, káwọn tọwọ́ àrògùn àga náà lè máa bọ́, kí wọ́n lè bomi ọgbọ́n mú bẹ́ẹ̀. Èyí tó ṣẹlẹ̀ yìí gbáǹkọ́gbì ni o, òun dẹ̀lẹ́ ti gbọ́ yìí. Mo sọ kankan ṣáájú ọ̀rọ̀ mi o, wípé èyí á máa rápẹrẹ tó bá ń tásìkò ẹ̀ bọ̀, bí kára ó máa ṣèyàn wẹ̀ sí i, àwọn àpẹẹrẹ nǹkan kan lẹ́yìn lèèyàn máa rí. Àmọ́ kì í ṣe gbogbo ohun táwọn bá ń rí ní múmẹ́ǹtì yẹn ni wọ́n lè lanu sọ fún yàn. Ojú ẹni tó fẹ́ kú máa ń rí èèyàn tó àwọn tá a yí wa kálà wọ ò kì í mọ̀. Mo rántí ọ̀rọ̀ kan tó jẹ́ ọ̀rọ̀ ara tèmi, mo fẹ́ fi ṣàkàwé ni. Òótọ́ arúgbó lẹni tí mò ń sọ yìí, àmọ́ kẹ́ ẹ lè mọ̀ wípé bí kú bá ń bọ̀, ó máa ń mú àwọn nǹkan kan dání. Ìyá ìyá arúgbó ni, ó ti lé 100 years. Ó wá tàkókò tó jẹ́ kó kú, ikú ò wá, ó tọrọ kú fúnra rẹ̀, kò rí kú. Ìyá yìí fúnra rẹ̀, sorry, ìyá yìí fúnra rẹ̀, ó mọ irú èèyàn tóun fúnra rẹ̀ jẹ́ o, ó dẹ̀ mọ̀ sí àbáwáyé ẹ̀ fúnra rẹ̀.
Àmọ́ ṣé gbogbo ọ̀rọ̀ lèèyàn lè sọ ní gbogbo àkókò tá à ń wí yìí? Ìyá yìí ti ń fojú rinjú pẹ̀lú olóòótọ́ ẹ̀, àmọ́ ó ku ọ̀nà wo ló fẹ́ gbà tẹ́mi fi fẹ́ kúrò lára ẹ̀. Báwọn ọmọ ìyá yẹn bá wá wá, àwọn ọmọ ìyá yẹn wá jẹ́, ó jẹ́ ọ̀rẹ́ ìyá tó bí àwa. Báwọn ìyá yẹn bá wá lọ sọ́dọ̀ ìyá yìí, ìyá yẹn á máa sọ fún wọn wípé kí wọn ó wá ṣílẹ̀kùn fóun kóun ó rọ́nà lọ. Àwọn ọmọ yẹn máa bí lè pé káwọn wá ṣílẹ̀kùn fún yín. Èèyàn tó bá ń kú, èèyàn tó bá fẹ́ kú, ikú náà ló ń pa wọ́n. Ìyá mi, ṣáwa la máa wá ṣílẹ̀kùn ọ̀run fún yín báyìí ni. Èdè tó ń pè fún wọn ni òye wọn. Ẹ gbọ́, èdè tó ń pè fún wọn ni pé kán lọ ṣe sàárà fóun, nítorí pé a máa sọ fún wọn pé èjì ọ̀run ń wó gbùdùgbùdù sóhun létí. Gbogbo ẹ̀yin tẹ́ bá jágbàlagbà lé, tẹ́ bá ń gbọ́rọ̀ yìí, tí mo bá sọ pé èjì ọ̀run, ẹ mọ̀, ẹ ti mọ ibi tí mò ń lọ. Ọ̀rọ̀ Sisi Quadri yìí ló bí gbogbo eléyìí o. Ó dùn, kò sẹ́ni tí ó dùn, ó dùn àgbà. Àwọn eléré tí wọ́n jẹ́ eléré adẹ́rìnpòṣónú gan, tí wọ́n jẹ́ comedy, wọ́n ń pè ó ń bá wọn ṣiṣẹ́, tí wọ́n jẹ́ comedian. Gbogbo àwọn Mr Macaroni kankan yẹn tó ń ṣe, tó ń wà lọ́la yẹn, gbogbo wọn náà ń pè tó ń bá wọn ṣiṣẹ́. Anọ́gbẹ́ni iṣẹ́ ẹ wo, ó lè bú òkú kòkó ṣíṣọ lójú. Tó eléyìí á bú òkú, òkú adẹ́bínú ń de. Tó kù bá ti kú báyìí, ẹ ní kí Sisi Quadri lọ bú. Tí Sisi Quadri pẹ̀lú òkú yẹn bá bẹ̀rẹ̀ láàrin 10-15 minutes, ẹ bìlí ìpókù yẹn á ń de. Ẹ máa ń de, nítorí pé ohun tó máa gbọ́ lẹ́nu Sisi Quadri á jẹ́ kó ń de. La ṣe máa sọ pé potentials is one of those things téèyàn lè fi kógo ayé já. Ìyẹn ẹni tó lọ́n bá fún, tó bá mọ̀ lò, tó rìn nípa ẹ̀ normally bó jẹ́ kó rìn. Àwọn ò mọ ibi tí kú ti wá o. Bó jẹ́ kú èèyàn, bó jẹ́ kú Ọlọ́run ni, ikú kan náà ni ó padà pààyàn. Àmì èmi ò rẹ́ni tó pààyàn tó padà ju sáyé rí. Bó bá jẹ́wọ́ èèyàn kan ní ti ìṣẹ̀lẹ̀ ti wáyé, kó ń tọ̀ wọ́n ju sáyé káwò. Ṣé ẹ mọ̀ pé ikú kan ò ní pààyàn kó má mú sábàbí dání? Wọ́n á ní àná ló dẹ̀ ń sọ pé orí kan ń fọ́ òun o, àná ló dẹ̀ ń sọ pé bí ẹ̀gbẹ́ kan ń ro òun o. Àmọ́ fún eléyìí kó jẹ́ àwòkọ́ṣe fún gbogbo àwa tó a ṣòṣẹ́kù wípé ara ni kì í ṣòkúta o. Bó bá jẹ́ lọ́sọ̀ọ̀sẹ̀ tàbí lóṣooṣù ni, béèyàn bá ń díjọ́ lọ ń ṣàyẹ̀wò ara, bóyá ní tẹ̀jẹ̀ rúru, bóyá ní ti ṣúgà ara, àbí tàwọn àyẹ̀wò nǹkan míì. Nítorí pé tó bá ṣẹlẹ̀ yìí, àwọn kò ní eléyìí ò ní fún àwọn èèyàn láǹfààní àti máa mú àtàmọ̀ àtàmọ́ mọ́ àtàmọ̀. Ẹ ikú kan ló pa ẹ, bá a ti ń sọ fún ẹ, ó ń complain eléyìí, ẹ a ní kó lọ ṣe báyìí, ẹ òun ló kàn tí ò lọ ṣe, ẹ ìgbà tó já. Oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn máa wí. Àmọ́ ká má bàa fún àwọn èèyàn lọ́rọ̀ sọ, gbogbo ìgbésẹ̀ tó bá yẹ kéèyàn náà ò gbé ńgbà tó bá ṣì wà láyé, kẹ́dà ó gbé ni o, kẹ́dà ó gbé ni. Àmọ́ pẹ́ náà la máa máa dú. Kò sí bá a sunkún ẹ̀ láti ẹ̀ní dọ̀la, lódìdí ọ̀sẹ̀ kan ká máa fi sunkún Sisi Quadri, kò lè padà wáyé mọ́. Ẹni tó kú ti kú, ti lọ. Òkú ń sunkún òkú ni, akaṣọlé ní sunkún ara wọn. Èmi ò rẹni tí ò ní kú, òun rẹni tí ò ní lọ, èmi ò rẹni tí kò bá bẹ́ẹ̀ ò ní dìgbòrò. Òun la fi ń sọ fún wa pé èyí tá a wà yẹ jẹ́ àṣe dáadáa o. Ẹ̀yin alágbára, ẹ máa ṣe díẹ̀díẹ̀ o. Bọ́lọ́n bá fún ẹ lágbára, tó bá lágbára, tó rágbára yẹn lò, rántí àwọn tó wà ńbẹ̀ lánàá kó tó kàn wọ́ o. Kó o dẹ̀ tún wo ṣàkún pé ìjọ kan ìrìnàjò yẹn máa pin, ẹlòmíì náà ni ó padà wá gba ìdá yẹn, ìdá agbára yẹn lọ́wọ́ wọ o. Ẹnìkan ò láyé.
Àwọn tí wọ́n wò ṣùṣù tí wọ́n lẹ́nì kò láyé, ibi tí wọ́n ti ń bá ronú yẹn bọ̀ lẹ́yìn ọmọ, àmọ́ ibi tí wọ́n bá jalè sí ó yẹ kálukú wa. Gbogbo tá a ṣòkú Murphy ṣó sì pọ̀ ọdún kan, bó bá lé lọ́dún kan ó ṣẹlẹ̀ lọ́dún kan ni. Lẹ́yìn ìgbà tí Murphy kú, ẹgbẹ́ yẹn àwọn òṣèré mi tàn wọ́n ló ti tán ti sún tán ti kú. Ti Sisi Quadri látúnṣe gbọ́ yìí. Ó ṣe wá ń jẹ́ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ làdẹ̀ gbọ́ pé àwọn òṣèré wa. Àwọn sọ pé nǹkan kan ló pa wọ́n o. Àmọ́ tó bá ń ṣẹlẹ̀ báyìí, ara ní fu. Tó bá ń ṣẹlẹ̀ báyìí, ara ní fu. Atẹ́gùn tó wọlé tó ń kaṣọ lórí ikọ̀, ẹni tó wọ́ tiẹ̀ sọ́nù kó má jáfara. Kó má jáfara. Nítorí pé ikú ẹni tó kú yìí, àwọn èèyàn lè má ti mọ̀ lára ń sìn o. Àmọ́ ó máa tó gbà kan. Ṣé ẹ rántí pé nígbà tí Parí Olódó kọ́kọ́ kú? Ẹ́ ṣe àgbẹ̀ pé kò kú lẹ́ẹ̀mejì kan ló kú. Àmọ́ nígbà tó kú, ọ̀pọ̀lọpọ̀ èèyàn dún tó ẹ̀ pé Parí Olódó lọ. Nítorí àwọn nǹkan tó ṣe mọ̀, aṣẹnukú ń bọ́ báyìí yóò di àdá. Ẹ̀rù kò gbogbo ilẹ̀ mọ́kànlélówó náà. Ẹ wo ẹ̀hún bàbá mẹ́jọ, ẹ̀hún kí ló ń pè? Mẹ́jọ ẹ̀hún àbí méje ni kí n pè é, Kọ́lédowó, ọmọ yíbóyí, ẹ wò yẹn náà, ẹ wo trend ẹ̀ bó ṣe lọ, ẹ wo bàbá Sùwé, ẹ wo trend ẹ̀ bó ṣe lọ, ẹ wo àwọn ọ̀pẹ̀bẹ́ tí wọ́n tún ṣẹ́kù lẹ́yìn ẹ̀. Ìgbà wo la ṣe gbọ́ kú ọ̀pẹ̀bẹ́? Tọ̀pẹ̀bẹ́ yẹn tiẹ̀ ní èèyàn téèyàn ò rokú sí jù láyé tí tó hàn lè sọ̀rọ̀ kú pé mo nígbò tó pé mi ọ̀pẹ̀bẹ́ ńgbà tọ̀pẹ̀bẹ́ náà kú, a lè ṣàgbọ́ wọn àti Sisi Quadri ni. Nígbà tóun náà kú yẹn, ṣó dàgbà ṣó darúgbó kan ni. Ẹ wò mí gbàládùra gbogbo ẹ̀yin tẹ́ ẹ kù nílànà tòṣèré yìí, ẹ dàgbà, ẹ dògbò, ẹ fọ́ pawọ́, ẹ forígi jòbì. Ikú kan ò ní yín pa o, torí kúkú kan ìpẹta lójú ràn. Ọlọ́run á bá wa dáwọ́ ẹ̀ dúró báyìí. Àmọ́ káwa náà máa ṣọ́ra o, ká dẹ̀ máa fi ká máa ìtọ́jú lóòrèkóòrè ó ṣe kókó. Àmójútó àlàáfíà ara wa ó ṣe pàtàkì. Ẹ má jà fọ̀rọ̀ ara wa ṣàwẹ́wà. Ẹ má jẹ́ ká fẹ́ràn ká kúndùn iṣẹ́ ju ẹ̀mí ara wa lọ. Ẹ̀mí iṣẹ́ gùn jẹ̀mí èèyàn lọ. Àwọn kan ló ti ṣòṣèré yìí lánàá, àwọn dà lénìí. Ṣé bẹ́yìn lẹ wà ń bẹ̀ yìí? Bẹ́yìn náà bá lọ tán, àwọn kan náà ni wọ́n tún gbapò lọ́la. Ìbẹ́ẹ̀kẹ́ iṣẹ́ òṣèré kan náà ṣì ni. Ṣẹ́mi iṣẹ́ òwà gùn jẹ̀mí èèyàn lọ. Èyí la ṣe ń bẹ̀bẹ̀, la ṣe ń rawọ́ o. Kì í ṣe pé owó kan lẹ fẹ́ gbé fún wa. Ẹ mọ̀, kì í ṣe pé àmì kankan ni la ṣe ń torí ẹ̀ rawọ́, àmọ́ ó máa ń dùn kí ọ̀hún ká jẹran pẹ́ lẹ́nu. Ó máa ń dùn ká jọ ríra wa pẹ́. Àjọṣe yẹn ó máa ń dùn, ó máa ń dùn tó bá ń last. Fẹ́yìn náà tẹ̀dẹ̀ wá létẹ̀ ń wò wá o. Eléyìí kì í ṣe àìmọ̀ràn advice, kì í ṣe advice ara. Ìmọ̀ ọ̀rọ̀ ọ̀hún kókó ọ̀rọ̀ ni. Kì í ṣe àmọ̀ràn, n ò gbà mọ̀ràn. Àmọ́ ohun tó jẹ́ kókó a gbọ́dọ̀ mójútó. Ohun wọn bá fi ilẹ̀ lé ní ewúrẹ́ ń tó. Ohun tí wọ́n bá fi sílẹ̀, ewúrẹ́ á nànú gbé. Ọ̀rọ̀ tèmi àtẹ̀yìn á já sí bá a ṣe rò ó. Ẹni tó dẹ̀ kú náà kọ́ ló ń bá wa tẹ́ sáfẹ́fẹ́ rere. Ilé àtọ̀nà tó wá fi sílẹ̀ kọ́ lóun dó tì wọ́n kó rọ̀ wọ́n lójú. Àtẹ̀yìnkú kọ́ ló má jẹ́ àárí o. Kọ́ lóun dẹ̀ má ṣe kú ẹ̀ lákùúfà. Kọ́ lóun bá wa dá àwọn ọmọ ẹ̀, kó dà wọ́n lágbà, kó dà wọ́n lógbò. Kó ṣe ọ̀rọ̀ náà ní pé ayé tí ẹṣin bàbá wọn ò dúró jẹ láyé, kí ìrùdí àwọn ọmọ ẹ̀ kí wọ́n ó jẹ jù bẹ́ẹ̀ lọ, kí wọ́n ó jẹ́ ẹ̀hún, kí wọ́n ó jẹ́, kí wọ́n fún ìyá wọn jẹ ni. Nítorí pé ìyá ló mọ́ ọmọ bàbá, àmọ́ bàbá ò sí mọ́, ẹrù ẹni méjì ò di tẹnìkan. Àmọ́ àgbàládùra pé Èdùmàrè á ràn lọ́wọ́ o, nítorí pé iṣẹ́ ṣẹ̀ bẹ̀rẹ̀ fóun láti ṣe ni.
Adẹ̀rọ̀gbọ̀ ẹ̀yin tẹ́ jẹ́ òṣèré tíátà náà wípé ẹ̀hún níbi tọ́rọ̀ dé dúró yìí, àgúnlá ò ṣeé dá mọ́. Ọlẹ́rù yẹrù ẹ̀ olóhùn lóko olóhùn lodò, bó bá lóko tó bá lodò, ṣé ò ní padà wá bẹ́rù mẹ́? Ẹ rántí àjọṣe tó wà ńlẹ̀ láàrin ẹ̀yin àti Sisi Quadri, ìyẹn Quadri Oyèbánjí, kí Ọlọ́run tó pè yọ láàrin yín o. Àtọmọ àtaya tó fi sílẹ̀, ìtọ́jú wọn kókó ló jẹ́. Ẹ ṣe wọ́n tẹ́ lè ṣe o, káyé ó mọ̀ pé ẹ ti ṣe wọ́n tẹ́ lè ṣe. Tẹ́ ẹ bá wá ṣe náà láyé ó máa ròyìn títí láéláé wípé ẹ gbìyànjú, ẹ̀yin ṣe wọ́n tẹ́ lè ṣe. Nítorí pé ẹ má jẹ́ ń parọ́, èmi tí mò ń sọ̀rọ̀ yìí gan, ó jẹ́ òṣèré tó jẹ́ pé tí mo bá ń wo eré, tí mo bá mi eré yẹn kí n má wò láti bẹ̀rẹ̀, pé mo kàn tiẹ̀ mo jálu eré yẹn, mo wá rí Sisi Quadri lórí nínú eré yẹn, mo rí Sisi Quadri mbẹ̀. Ẹ má jẹ́ kí mi parọ́ fún yín, èmi ò ń fọ̀rọ̀ àtẹ̀mí bò mí ní lọ, máa jókòó ni. Èmi fúnra mi máa wo fíìmù yẹn tán o. Ṣé ní gbogbo àwọn pẹpẹ furu tó máa ń ṣe yẹn, ó tiẹ̀ máa, èmi mo tún rántí ẹ̀ bí mo ṣe jókòó yìí ni, mo ń rántí ẹ̀ torí kò ṣeé gbàgbé, kò ṣeé gbàgbé. Ó gbìyànjú ní indọ́sírì, ó fara ṣiṣẹ́. Ìròyìn dẹ̀ sọ fún wa pé ó kó èèyàn mọ́ra. Òótọ́ bí èèyàn bá wà lórí iṣẹ́, ó lè gbé nǹkan míì wọ o, ẹ lè máa wò ó bí ẹni tó burú o, ẹ lè fi nǹkan kan lọ o, lórí iṣẹ́ ló wà o, kò ní, ó lè má dá yín lóhùn, ó lè má wò tí òbí tẹ wà rárá. Ìdí iṣẹ́ ńlá tí mọ́ni lọ́lẹ̀ ni ló fi ṣe bẹ́ẹ̀. Àmọ́ wọ́n jẹ́ kó yé wa wípé ìyẹn àwọn tó mọ̀ délélélé tí wọ́n mọ̀ dénúdénú pé kì í ṣe ẹni tí bó ṣe wà yẹn, èèyàn tó lè yọ ojú ẹ̀ fún yàn tọrẹ ni. Ẹ wo ẹ̀hún gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nínú ilé, ẹ jẹ́ á ṣe 1 minute silence káwa náà fi ṣe last respect wa fún lórí ètò tòní. Bẹ́ẹ̀ bá nìkan tẹ́ ń ṣe lọ́wọ́, ẹ má bínú pé mo dí yín lọ́wọ́, ẹ bá mi sáré gbélẹ̀. Ẹ jẹ́ á lo 1 minute fún Quadri Oyèbámijí kí Ọlọ́run bá kó bá wa tẹ́ sáfẹ́fẹ́ rere. Tó kí Èdùmàrè kó bá wa tẹ́ ẹ sí afẹ́fẹ́ rere o. May his gentle soul rest in peace. A ti sùn gbogbo àná, kí Èdùmàrè jẹ́ kó dáa. Tó kò ní jù bá lọ lórí ètò fún tòní. Oníyan yẹn ṣe ọlọ́kà yẹn sí gbogbo ẹni tẹ́ bá fẹ́ jẹ́ akínyà dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kú àtàárọ̀, ẹ kú àìbínú tẹ́ bá wa jẹ iyán tòní tọ́lá aṣojú gbogbo wa o. Èmi lèmi ò máa wà yín náà ní màá bá wà mọ́ gbogbo ẹni tó bá ní kí n lọ kí n má padà sáyé mọ́ ni ẹ máa bá ń sọ fún pàwọn náà lèmi ò lọ ní padà dé ní bámọ́ lókè èèpẹ̀. Àdìgún lódòdó ràwọ̀ ni mò ń jẹ́ ìjípò ní mi ọmọ arítọ́ ọmọ adábà ọmọ aláyàkújẹ́lẹ́ ọmọ afọgọ̀ sára. Kú mẹ́jẹ kú mẹ́lùkú ìjọ tó ń ti di bàbá tèmi lọ́mọ eléégún rẹ̀ wọ́ta ọmọ jẹ́jọ́. Ẹ jẹ́ máa fàsìkò yìí dágbére ìta ṣe tó lónìí, ètò kùtù dọjọ́ ọ̀la. Kédùmarè kó forun rẹ̀ kojú wa o, ká sùn láyọ̀ ká jí láyọ̀, ó dàárọ̀.